Gbogbo ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire tí àwọn ọmọ tí wọ́n gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn ọmọ Oríire community ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gba òmìnira. Ká máa jó, ká máa yọ̀, nítorí pé lọ́wọ́ yìí, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, gbogbo wa náà ti rí. In fact, èmi máa ń pariwo pé ẹ wo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní èèyàn bíi Olóyè Sunday Igboho. Àwọn ọmọ ológun náà ṣiṣẹ́ o, àní wọn ò ṣiṣẹ́ o, ṣùgbọ́n Olóyè Sunday Igboho gbìyànjú. Lọ́wọ́ yìí, bí gbogbo ẹ̀ ṣe ń lọ sìn, ó ti fi hàn wípé àlàáfíà máa jọba. In fact, àlàáfíà ti bẹ̀rẹ̀ sí ní jọba ní orílẹ̀-èdè wa, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, ní gbogbo ìpínlẹ̀ Yorùbá báyìí báyìí. Gbogbo ọmọ ìlú, ẹ má díwọ́ àdúrà yín kù o, ẹ má díwọ́ àdúrà kù. Now, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn ẹ, bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, defence minister ẹ̀yẹn Christopher Musa, bàbá yìí ò ṣeré mọ́ o. Ṣé ká ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti já sí báyìí wípé àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n ní kankan ṣe ní ìlú yìí mọ́, bí ojú pé ẹ máa pa wọ́n dànù lọ, ẹ máa pa wọ́n dànù ni. Now, defence minister Christopher Musa ó jáde láìpẹ́ yìí, ó ní ẹ wo, gbogbo ẹni agbésùnmọ̀mí tí ẹ bá rí, ìwọ tó bá jẹ́ sójà, ó jẹ́ ọlọ́pàá, ó wá rí opportunity àti pa agbésùnmọ̀mí, ó wá ní o fẹ́ kọ́kọ́ máa béèrè order, pé ẹ̀ṣẹ̀ ń dúró de order láti òkè, pé in fact pé wọ́n máa treat ìwọ fúnra ẹ, wọ́n máa treat ẹ bí agbésùnmọ̀mí ni. Kò yé yín? Ó shock yín àbí? Ẹ jẹ́ n ṣàlàyé. Ó ní now, pẹ̀lú gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí, ó ní ẹni agbésùnmọ̀mí tí ẹ bá gbá mú, ìwọ tó pera ẹ ń sójà, pé wọ́n á ní pé kó lọ sínú igbó, ó wá sọ pé òkè orí agbésùnmọ̀mí bò, ó fẹ́ kọ́kọ́ béèrè, ó fẹ́ dúró de order náà. Kò yé yín? Ó wá fẹ́ kọ́kọ́ dúró de order pé kán fún ẹ ní order kó tó pa agbésùnmọ̀mí yẹn, wọ́n ní wọ́n máa treat ìwọ fúnra ẹ bí agbésùnmọ̀mí. Ṣó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe fágbésùnmọ̀mí? Wọ́n máa pa ẹ́ dànù ni. Yes, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn rèé. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé àwọn ọmọ ológun ẹ, ó dàbí gbogbo wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Fine, ó láwọn kan nù wọn tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú agbésùnmọ̀mí ni wọ́n, tí wọ́n ti join, tí wọ́n ti darapọ̀ mọ́ àwọn ọmọ ìlú. Kò yé yín? Ṣùgbọ́n eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má jà tanra wa o. Everybody ti wá gbọ́n báyìí. Ẹ mọ̀ pé wọ́n ń pa àwọn sójà, ọ̀gá àwọn sójà, wọ́n ń pa wọ́n pakúpa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀hẹ́n. So now, gbogbo wọn ti wá rí wípé àwọn agbésùnmọ̀mí gan wọ́n rí táwọn rò. So now it's better kí olúkálùkù kó jà fún rẹ̀, kó olúkálùkù jà fún rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi àwọn Fúlàní ni wọ́n ti wọlé láti ìlú míì. Àwọn Fúlàní tí wọ́n ń ṣiṣẹ́ burúkú yìí lábì wọ́n wà ó. Láìpẹ́, gbogbo àná la gbọ́ táwọn kan wọlé láti Sudan, táwọn kan wọlé láti Chad, táwọn ọmọ ológun tí wọ́n mú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí wọ́n ṣe ń wọlé nìyẹn. Ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé lẹ́yìn tó dé orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sìn gbogbo ẹ̀ ti ń yí padà. Láti ilẹ̀, ó wá dàbí pé wọ́n kọ́kọ́ gentle pẹ̀lú àwọn arábí, ṣùgbọ́n láwọn táwọn náà ti wá rí wípé wọ́n fẹ́ lé wọn kúrò lórí ibẹ̀ yẹn, so wọ́n wá bọ́n ṣe máa ṣáà dá wàhálà lẹ̀ so that àwọn èèyàn ò ní dìbò. So now, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti já sí pé okay, tó bá pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, àwa gan à ní gbà fún yín. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ń gbà yẹn pé ẹ wo, agbésùnmọ̀mí tá a bá rí, a máa mú balẹ̀, eré pálá wá pé. Ṣùgbọ́n bó ṣe ń lọ sìn, àti rí wípé ń sìn gbogbo wọn sìn wọ́n serious now. Chief of Defence Staff ni o, ó ní ṣé ẹ mọ irinṣẹ́ tí ìjọba rà fún yín ni kẹ́ fi ṣe, kẹ́ fi pa àwọn agbésùnmọ̀mí ni? Ẹ mọ iye tí wọ́n ń tà á? Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé ẹ̀ ń dúró de order. Ìwọ tó bá lọ sọ pé ò ń dúró de order kó tó pa agbésùnmọ̀mí, Kó mọ̀ pé pípa ló máa pa ẹ́, ìjọba máa pàwọ́ náà dànù ni. That means agbésùnmọ̀mí ni ẹ́, because irinṣẹ́ táwọn rà yẹn, àwọn ò rà pé kẹ́ fi wá decorate, àwọn rà kẹ́ fi gba ẹ̀mí àwọn agbésùnmọ̀mí. Ṣé tí bó ṣe ń lọ sìn now tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti fún Olóyè Sunday Igboho ní go ahead, hey, ó máa ṣe o. Gbogbo nǹkan tí Buhari ṣe ń gbà yẹn tó ní pé ẹ lọ pàdánù, tó yẹ pé alive lẹ fẹ́ mú wá o, àbí ló ní pípa ni, ẹ gbọ́dọ̀ ṣèkánú ẹ̀. At the end of the day, Ọlọ́run ju gbogbo wọn lọ, Ọlọ́run jù wọn lọ, wọn ò rí kankan ṣe. Ṣùgbọ́n lọ́wọ́ tá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Olóyè Sunday Igboho yìí wà láyé, wà láàyè o. Ẹ nítorí pé ẹ mọ̀, ojoojúmọ́ làwa máa ń pariwo pé ó nídìí tí Ọlọ́run ṣe dá Olóyè Sunday Igboho sí. Bẹ́ẹ̀ ni, ó nídìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi wọbẹ̀ yẹn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah, economy bàbá yìí ó ní bóyá jẹ́ àgbádùn ara wa, gbogbo ò lọ déédéé, fine, àwa gan mọ̀, but ó ní àwọn ìdí kan tó tún jẹ́ wípé tá bá tún rò ó dáadáa, a máa tún wò pé Ọlọ́run gan ó mọṣẹ́ níṣẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, ṣé Olóyè Sunday Igboho sìn, ṣé Olóyè Sunday Igboho, ṣé kò ṣó máa wà níbi tí ó wà báyìí? Ṣé àwọn Fúlàní ń sìn tí gbogbo wọn sá dànù kúrò nílẹ̀ Yorùbá, ṣé wọn ò bá má ti pa àwọn èèyàn tán báyìí? Ta ló believe pé wọ́n lè release àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Oríire Local Government? Ta ló believe? Ṣùgbọ́n wọ́n ti rí i pé pressure yẹn pọ̀, wọn ò gbà fáwọn káwọn sinmi, wọn ò dẹ̀ lè pa àwọn ọmọ yẹn. At the end of the day, wọ́n máa release wọn. Ha, ó máa ṣe o. At the end of the day, wọ́n release àwọn ọmọ yẹn, kò sẹ́ni tó believe ẹ̀. Ara nǹkan tá à ń sọ rèé. Ṣèbẹ́yìn náà rí ara nǹkan tá à ń sọ rèé. Ẹ kí Elédùmarè túbọ̀ máa ṣọ́ wa ni, because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, láìpẹ́ láì jìnnà, àwa náà mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá máa dúró. It's a matter of time, it's a matter of time now. Gbogbo wọn ti ń já sí. Odidi chief of defence staff ó ní ìwọ tó pera ẹ ní sójà ẹ, gone are the days tó yẹ pé àwọn kan máa wọ́n máa darapọ̀ mọ́ ọmọ ológun tẹ́ máa débẹ̀. Gbogbo many stories láti gbọ́ tó jẹ́ pé láwọn sójà yẹn jáde pé táwọn bá ti ń yìnbọn fún àwọn bókobòko, lára àwọn sójà nu wọn máa sọ pé o ti ń pa àwọn èèyàn jù. The next thing, nínú wọn, wọ́n yìnbọn fún òun lẹ́sẹ̀. Àwọn sójà tí gbogbo wọn jọ wà pọ̀ tán fẹ́ lọ pa bókobòko, àwọn sójà yìí ni wọ́n wá tún yìnbọn fún sójà tó pa bókobòko. Àwọn kẹ̀dẹ̀rẹ̀ wọ́n dẹ̀ pera wọn ní Nigerian soldier. At the end of the day, àṣé lára àwọn bókobòko tí wọ́n dàpọ̀ mọ́ àwọn ọmọ Nigerian soldier ni. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, chief of defence staff, in fact, gbòsàgbòsà mẹ́ta fún yín. Ẹ ó jáde tán, ó ní ẹ wò, ìwọ tí ó pera ẹ ní sójà, tá dẹ̀ gbébọn lé ẹ lọ́wọ́, ó wá dénú gbó, ó wá rí agbésùnmọ̀mí, ó wá ní pé òun dúró de order, pé in fact a máa treat ẹ bí agbésùnmọ̀mí, that means ìwọ gangan la máa padà nù. Bí àwọn èrò ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. Ara nǹkan tá à ń sọ rèé. Ẹ Elédùmarè ti ń gbọ́ àdúrà wa, ó ti ń gbàdúrà wa, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ láì jìnnà. Everybody máa wà okay by God's grace, everybody á wà okay. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, ìròyìn ńlá tún lè léyìí a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.